Europe Studio.
Hey. Bobo gangsta, nigga fire. Hey, Rasta. A fɔ n ɲɛ ba, musolu b'a fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, ali tɛ muso mansa fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, dini na fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, ali tɛ muso mansa fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, dini na fɔ n ɲɛ ba. Fɔ tɛ mɔ banna, cɛ le mɔ banna, ni fɔ di mɔ ban bi, sa tanti Beya bara ban. Ko tɛ diya la bɛɛ la, Maurice de sabari, mama cɛ bɛɛ de sabari. Saya le nɔ ye mɔnɔ tɛ, Pierre wani mi, tonton Pierre wani mi, Pierre wani mi, papa Pierre wani mi. Ko susu ko Dawudu sadi gbɛ, Beya la gbɛ, a tamanya la gbɛ, fani na gbɛ, talon na gbɛ, a tamanya la gbɛ. Beya le ɲɔgɔn tɛ, tanti Beya le su tɛ, musolu cɛma Beya le ɲɔgɔn tɛ, Beya le su tɛ. An ma k'i fɛ wari ko dɔ, an ma k'i fɛ sanu ko dɔ, an kɛn'i fɛ jiya le ma, landaya le ma, i la hɔrɔnya le ma. Tanti Beya a fɔ n ɲɛ ba, musolu b'a fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, ali tɛ muso mansa fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, dini na fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, ali tɛ muso mansa fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, dini na fɔ n ɲɛ ba.
N bara ɲɛna kan la dunuya, ne ma Beya su ye. Bonya do ma dan, janya do ma dan, ani kirinyaba do ma dan. Mɔ tɛ diya la bɛɛ ye, Pɔrɛ Selu jigi. Bob nale, Pape do nale, Kiyabe nale, Masa nale, Fanta nale, Fatimu nale. Tanti Beya. Lieutenant Mamadi furumuso, Ziyama nale. Tanti Beya, a fɛlɛba. Muso masa fɛlɛba, Tanti Beya, a fɛlɛba. Jama jigi fɛlɛba, Tanti Beya, a fɛlɛba.
A fɔ n ɲɛ ba, musolu b'a fɔ n ɲɛ ba.
Tanti Beya.
A fɔ n ɲɛ ba, ali tɛ muso mansa fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, dini na fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, ali tɛ muso mansa fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba, dini na fɔ n ɲɛ ba. N b'a wa yɔrɔ si fɔ n ɲɛ waso, muso dɔ ye n kɔ la.
Tanti Beya le y'an kɔ la.
Ale le y'an sɔ la.
A tɛ kɛla mɔgɔ ɲɛna.
I kan'i comparer.
A ni mɔgɔ tɛ kelen di.
I kana juya.
Nɔntɛ mɔnɛ di fa. Danse ba. Tanti Beya danse ba. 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 Danse ba. Madame Kourouma danse ba.
A fɔ n ɲɛ ba. N'an Fadima fɔ n ɲɛ ba.
Madame Antoine.
A fɔ n ɲɛ ba. Sarambili Voji fɔ n ɲɛ ba.
Madame Vie Masanta.
A fɔ n ɲɛ ba. Kateli ni fɔ n ɲɛ ba.
Madame François.
A fɔ n ɲɛ ba. Haja Kuruma fɔ n ɲɛ ba. Tanti Loria fɔ n ɲɛ ba. Mama Eliza fɔ n ɲɛ ba. A fɔ n ɲɛ ba. Tonton Demba fɔ n ɲɛ ba. Jaka Fatim fɔ n ɲɛ ba. Fɔ n ɲɛ ba. Grand P Depomani fɔ n ɲɛ ba. Papa Augustin fɔ n ɲɛ ba. Bosaran Kante fɔ n ɲɛ ba. Van Persie fɔ n ɲɛ ba.